Ìwọ la yìn lógo nínú ayé wa. Ìwọ la gbéga fún ọ̀rọ̀ rẹ̀. Ìwọ la gbéga fún ohun tó ń ṣe, bàbá ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Bàbá àtọ̀ wá. Ìwọ la képe Jésù járí ọ. Náwó agbára rẹ, bàbá. Ṣèyanu ńlá. A ó sì yìn ọ́ lógo, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ lórí ayé wa o. Ọba tí òjòjò tì wá, ọba tí òjà yóò yọ̀ wá, ẹ jẹ́ ká dúpẹ́ fún ìpamọ́ àtààbò rẹ̀ lórí ọ̀rọ̀ ayé wa. Let's thank him. Let's lift our voice and begin to appreciate Jehovah God for all that the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ìyanu rẹ̀ lórí ayé wa. Pé Jésù ṣé o, ìwọ aláàbò Góṣẹ́nì o ṣé o, ìwọ olùpamọ́ o ṣé o, ìwọ olùjí mi ó mà ṣé o, olùgbàlà mi ó mà ṣé o, Olúwa o ṣé o. Let's lift our voice and bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó ní agbára lórí ohun gbogbo. Let's lift our voice and give God that praise of honor, of glory. Let's give that praise of honor to him. That the Lord Jehovah God, we thank you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí fún ìrìn àjò ayé wa. Ọba tó ràn wá lọ́wọ́, ọba tó gbà wá lọ́wọ́ ìyà, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún, ọba tó gbà wá lọ́wọ́ òṣì. Òun náà ní fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ń ṣe yìí. Pé onítọ́jú ayé mi ó mà ṣe o. Onítọ́jú ayé àwọn ọmọ mi ó mà ṣe o. Onítọ́jú ilé mi ó mà ṣe o. Ìwọ tó jẹ́ igi ọgbà lẹ́yìn mi ó mà ṣe o. Ìwọ tó jẹ́ alágbára fún mi ó mà ṣe o. Somebody lift your voice and bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá, fún oore ọ̀fẹ́, àánú èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí ilé mi. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè láti yin Ẹlẹ́dàá. Let someone lift up your voice and bless the Lord. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè láti yin Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀. Ọlọ́run o ṣé o, bàbá o ṣé, o ṣé, dúpẹ́ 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 fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa, fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí iṣẹ́ wa, fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé ọmọ wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe o. Olùgbàlà o ṣé o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè yìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ń ṣe yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí pé o ṣé o. Lórí ayé mi o ṣé. Lórí ilé mi o mà ṣe. Lórí ayé ọmọ mi mo mọ́pẹ́ wá. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè yìn. Yìn Ọlọ́run òtítọ́ yìí. Yìn Ọlọ́run yìí, ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó jẹ́ agbára fún ayé wa. Let's exalt him. Let's magnify the Lord. Let's worship Jehovah. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore rẹ̀ lórí ayé wa ó mà ga o. Oore rẹ̀ lórí ayé ọmọ wa ó mà ga o. Oore rẹ̀ lórí ilé wa ó mà ga o. Ọlọ́run, a yìn ọ́. We are here to exalt you. We are here to magnify you. Ìwọ mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá. Alpha àti Omega lórí ayé mi. Ìwọ mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá. Ìwọ Alpha àti Omega lórí ayé mi. Ìwọ ni mo wá fi gbogbo ògo fún. Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Lift up a voice and worship him. Ẹ ká gbé ohùn wa sókè ká yin Ẹlẹ́dàá yìí o.
Fún oore ńlá èyí tó ṣe inú ayé wa. Fún oore ńlá èyí tó ṣe lórí ilé wa. Fún oore ńlá èyí tó ṣe inú ayé ọmọ rẹ gbogbo. Ó ṣe é. Olùgbàlà mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ẹni tó pọ̀ nígbà tá agbára ò ṣe o. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ò mà ṣe o. Ẹni tó ń pa wá mọ́ ò mà ṣe o. Ẹni tó ń dá wa sí ò mà ṣe o. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa yìn ọ́. Olúwa fi ọpẹ́ fún ọ. Fún oore ńlá tó ṣe lórí ayé wa. Fún oore ńlá tó ṣe lórí ilé wa. Fún oore ńlá tó ṣe nínú ayé ọmọ wa. Nínú ọ̀nà wa gbogbo. Olùgbàlà ó máa ṣe. Ẹnìkan gbóhùn rẹ sókè yin Ọlọ́run. We are here to lift our voice before you. Àwa gbóhùn wa sókè sí ọ ni o. We are here to worship you. Excellent God. You are great. Excellent God. You are wonderful. Glorious God. You are powerful. We are here to exalt you. Magnify the Lord. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Ọlọ́run mi ò ṣe o. Lẹ́dàá mi, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ tó fẹ́ mi. Ìwọ tó fẹ́ mi ju ohun gbogbo lọ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fẹ́ wa ju ohun gbogbo lọ. Thank you, Holy Spirit of God. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Let's thank him for the love of God, for the grace of him. Fún oore ọ̀fẹ́ rẹ̀ èyí tó fún wa. Fún oore ọ̀fẹ́ àánú rẹ̀ lórí ayé wa. Ẹnìkan dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa máa ṣeun. Jésù ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Thank him. Show that your love for him. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Show that your love for Jehovah God. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún ọ. Ọba tó jẹ́ ibi ìsádi fún ọ. Ọba tó jẹ́ ibi ìsádi fáyé rẹ̀. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá, gbogbo ìyìn yẹ ọ́, bàbá. Let's thank him. Appreciate the Lord Almighty. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé Jésù ṣe o. Ìwọ tó gbà mí. Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún. Ìwọ tó gbà mí lọ́wọ́ òṣì. Lift your voice and bless him. Ìyìn yẹlé rẹ, bàbá, lórí ayé mi. Ìyìn yẹlé rẹ, bàbá, lórí ayé ọmọ mi gbogbo. Thank him. Show that your love for him. Father, we thank you. Father, we thank you. Father, we thank you. Father, we thank you. Olùgbàlà ó ṣeun o. Olùgbàlà ó ṣeun o. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. We worship you. We exalt you. We magnify you. We honor you. We bless you. Thank him. Show that your love for him. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Dúpẹ́ fún oore tó ń ṣe. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀. Dúpẹ́ fún agbára rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ fún ògo rẹ̀ àti ẹwà rẹ̀ lórí iṣẹ́ rẹ̀. Ọlọ́run ò ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣeun. Ọba tí ò jẹ́ kí o fi bànújẹ́ ló gbà. Ọlọ́run gbàlà ó máa ṣeun. Ọba tí òjòjú ó tì mí. Jésù ṣeun. Ọba tí ò jẹ́ kí ayé yọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun. Jésù ṣeun. Olùgbàlà mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. We thank you. We thank you. We thank him. Lord, we thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Ọlọ́run gbàlà ó máa ṣe o. Jésù ṣe. Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Fún oore ọ̀fẹ́. Fún oore ọ̀fẹ́. Jésù ṣe. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Jésù ṣe. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ilé wa. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé ọmọ wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Á tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ rántí pé ó sọ fún wa pé ọpẹ́ lè a fi wọ wájú ẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò Láti oṣù tó kọjá títí dé oṣù láti bẹ̀rẹ̀ ọdún yìí, ọba tó jẹ́ ààbò fún ayé wa. Ìwọ la ò gbọ́ tán tó ń ṣẹlẹ̀, à ń gbọ́ lọ́tún lọ́sì. If you turn on the news, you hear ọba tí ò jẹ́ ó súnmọ́ ọ. Kò yẹ pé ibi tó ń gbé ló fa o, tàbí ipò ṣe ń para rẹ mọ́ ni. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ ni kò tó gbé. Òun náà lójú olùpamọ́ ayé rẹ. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ìpamọ́. Ọba tí òjòjú ó tì mí, ọba tí ò jẹ́ kí ibi wọnú ilé mi wá. Ọ̀tá rò ó, kò sí ohun tí Sátánì ò rò ká ayé yẹn o. Ọlọ́run sọ pé wọ́n á fún mi lẹ́mìí gígùn. Sátánì fẹ́ pa, Sátánì fẹ́ jáyàn lólè, bẹ́ẹ̀ ni Sátánì fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́. Ṣùgbọ́n ẹnìkan ni kò gbà fún òun ni aláàbò ayé rẹ̀ tí ń ṣe Ọlọ́run yìí. Ẹ ká dá ọpẹ́ padà fún Olúwa. Mo dúpẹ́ fún àìpamọ́ rẹ lórí ayé mi. O ò jẹ́ kó rí fún mi bí ọ̀tá ti rò fún ayé mi. Ẹ̀ ó rò ó pé kó dàrú, ó rò ó, ó rò ó, ó rò ó, rò ó pé kó bàjẹ́, but ẹni mọ́ Ísírẹ́lì sọ pé ó ti o, ibi ò ní wọlé tọ̀ wá. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún ẹni tó sọ yìí, ẹni tó dó ti ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀. Ọlọ́run ó ṣeun o, Ọlọ́run ó ṣeun o. Kí ni fi san re rẹ? Kí ni fi dúpẹ́ fún oore tó ṣe fún mi, fún àánú tí mo rí gbà? Ìka tatatatayaba. Somebody dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún olóore rẹ. Ndàyà kásì kételebo makateli amakushatayaba lapera bakuteketelebo. Oṣé, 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 oṣé. Laparapa tekelebo makambradosi ketelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tí ń ràn ọ́ lọ́wọ́, Ọlọ́run tí gbà ọ́, Ọlọ́run tó fún ọ lórí ọ̀fẹ́, olórí ọ̀fẹ́, olórí ọ̀fẹ́. Jésù ṣé o, bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Dúpẹ́. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Báyé, báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo alágbára. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ kó rí, báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Ayé tí fẹ́ kó rí fún mi o, bàbá, báyé tí fẹ́ fún mi kọ́ lórí, Ọlọ́run ó ṣé, àwa yìn ọ́ lógo alágbára. Bàbá, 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 bàbá mi, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o, Jésù ṣé o. Gbígbólúwa ga, ó tóbi, ọwọ́ rẹ̀ dà. Ó tóbi lórí ọmọ gbogbo. Gbogbo Olúwa ga, ó tóbi, alágbára gíga ni. Ó tóbi. Óyá, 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 óyá. Gbéga, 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 bàbá. Gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga, Kábíyèsí tó pọ̀ nípa tágbára bàbá. Ọba tí ò dojú ti àwọn tiẹ̀ láyé. Olórí ọ̀fẹ́ bàbá mi o. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi ń gbéga, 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 ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ pẹ́yẹ. Olórí ọ̀fẹ́, aláàánú wa. Ọba tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo ni. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́. Ọba tó dá ọ sí tó jẹ́ òjìyà. Ó mú ọ bẹ̀rẹ̀ nú ọdún yìí, ó tún mú ọ parí oṣù iṣẹ́. Ó dán kó mú ọ làájá nú ọdún yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lẹ. Ó yá jájá, Jésù tí ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Jésù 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 ọkọ̀ ìjọ, ìwọ nìkan. Ó yá, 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 lórúkọ Jésù, ìwọ nìkan lọ. Lórí ọmọ o, lórí aya, ìwọ nìkan lọ. Lórí iṣẹ́ àwọn èèyàn yìí, Ọlọ́run ìmọ́lẹ̀, ìwọ nìkan lọ. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan ọpẹ́ yẹ. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o, Ọlọ́run o ṣeun. We thank you, we honour you, we bless you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ṣe ní gbẹ́kẹ̀lé mi o. Dúpẹ́, oore ọ̀fẹ́ la rí gbà. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Dúpẹ́ fún ohun tó ṣe. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún oore ọ̀fẹ́ ààbò yìí, fún oore ọ̀fẹ́ ìpamọ́. Jésù ṣé o, Jésù ṣé o fún oore ọ̀fẹ́ ìdásí. Mo ní oore ọ̀fẹ́ ṣáá ni ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ṣáá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó Ọlọ́run fún ọ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó Ọlọ́run fún ayé ọmọ rẹ.
Gbẹ́pọ̀ ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ sọnù. Ayé béèrè fún, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá béèrè fún o. Ọlọ́run ló gbà ọ́ tí ò jẹ́ àlàáfíà ara rẹ sọnù. Let's lift our voice to that God Almighty. Ẹni tó ń ṣoore nínú ayé wa. Ẹni tó fún wa lórí ọ̀fẹ́ yìí. Ẹni tó pa ọmọ lọ́wọ́ ewu gbogbo. Let's celebrate Jesus and give that thanks to him. Ẹ ká dúpẹ́ fún ìpamọ́ rẹ̀. Ohun tó ṣe nínú ayé rẹ̀, dúpẹ́ bẹ́ẹ̀. Ohun tó ń ṣe nínú ayé ọmọ rẹ̀, dúpẹ́. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe nínú ayé wa. Má jẹ́ ká jẹ́ pé eléyìí tí ò tí ì ṣe là ń rò nìkan. Ẹ jẹ́ ká wo ohun tó ti ṣe yẹn. Ẹ ká wo ààbò tó ṣe fún wa, ìpamọ́ tó fún wa. Let's lift our voice and give that honor to him. Ẹ ká gbóhùn wa sókè, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó o ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi. Olúwa, ṣe fún oore ọ̀fẹ́ lórí ayé mi. Olúwa, ṣe fún oore ọ̀fẹ́ nínú ilé mi. Olúwa, ṣe fún oore ọ̀fẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Ọlọ́run gbàlà mi, ó máa ṣe o. Ọlọ́run gbàlà mi, ó máa ṣe o. We thank you, God. We honor you, God. We worship you, God. I'm here to bless your name. Ìwọ mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ṣe inú ayé mi o. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank Jehovah. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí alágbára ńlá. Ẹ ká fẹ̀mí ìmoore sí Ọlọ́run yìí. Ọba tó gbà wá lọ́wọ́ ẹkún. Ọba tí ò jẹ́ kí òṣì mú ọ. Ọba tí ò jẹ́ kí ìtìjú bí ọ̀tá ṣe rò ó kó rí bẹ́ẹ̀. Ọ̀tá rò pé kó dàrú ni. Ọ̀tá rò pé kó bàjẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ẹ ká dúpẹ́ fún ẹni tó pa ọmọ yẹn o. Ẹ wo ọba tó ń pa àlà àtàbọ̀ rẹ mọ́. Ẹ wo ọba tó tún jí ọ láyọ̀. Ẹ wo ọba tí ò jẹ́ kí ẹ tó gbójú oorun kó gbabẹ̀ débẹ̀. Ẹ wo Jésù, ṣe o. Olùgbàlà ó mà ṣeun. Ẹ ó tún fún ọ lórí ọ̀fẹ́ láti rí ìmọ́lẹ̀ alààyè. We are here to thank you. Lord, I bless you. Ìwọ mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lord, I honor you. Lord, I praise you. Lord, I exalt you. Thank him so that your love for him. Ẹ ká sọ pé àmórí yẹn. Let's say to him, Olúwa, mo mọ̀ọ́rẹ́ ìpamọ́ rẹ nínú ayé mi. Mo mọ̀ọ́rẹ́ ààbò rẹ lórí ayé mi. Mo mọ̀ọ́rẹ́ ìdásí rẹ lórí ayé mi. That's why I'm here this morning. Láti sọ pé o ṣé. Mo wá sọ pé o ṣé ni o. Olúwa, mo wá sọ pé o ṣé ni o. Olúwa, mo wá sọ pé o ṣé ni. O ṣé, o ṣé lórí ayé mi. O ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀ èèyàn ló ti kú tán ti filẹ̀ bóra. Owó Olúwa lánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀ ènìyàn ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Olúwa lánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wa sí. Bàbá, ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fìfẹ́ ńlá dá ọ sí o, tó fìfẹ́ ńlá dá ọmọ rẹ sí. Ọpẹ́ yẹn ò pọ̀ jù. Ohun tọ́lọ́run ń ṣe ojú ohun tá à ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ. Ohun tí Ọlọ́run ṣe fún wa ó ju ohun tá à ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ. Ohun tí Ọlọ́run ṣe fún ọ ó ju ohun tí à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. He has been our help and he has been faithful God. Lift your voice and bless him. Lift your voice and appreciate him. Thank you, Jesus. That's why that song says, You are faithful God from the ages past. That is why your name is forever praised. You are known and worthy, Lord. Lift your voice and bless him. To be praised and adored. You've been faithful, Lord. You've been faithful, Lord. Let's lift our voice. From the ages past.
That is why your name, O Lord, is forever praised. Lift your voice and bless him. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ọlọ́run o ṣé o. Bàbá mi o ṣé o. Bàbá mi o ṣé o. Bàbá mi o ṣé o. Alágbára ní Síónì o ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ o ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára o ṣé o. Ọba tó fi wá sílẹ̀ fún ìyà jẹ. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí o. Kábíyèsí mi o ṣé o. Kábíyèsí mi, mo dúpẹ́ o. Kábíyèsí mi, ọpẹ́ yẹ ọ́ o. Kábíyèsí mi, yẹ ọ́ o. Ògo yẹ ọ́ o. Ògo yẹ ilé rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run o ṣé o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo níwájú rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Jésù, Olúwa dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run dáríjì mí o. Gbogbo tí n bá ti ṣẹ̀ sí ọ bàbá, Ọlọ́run dárí àṣídè mi jì mí. Father, forgive me all my sin. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà pé kí Olúwa kó dárí gbogbo àṣídèjì, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. In every areas that we have sinned against the Lord. Ẹ pe Jésù bí tẹ́ wà sẹ́. Ọlọ́run dáríjì mi. Ìwọ ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ àbàwọ́n mi. In any areas of life that we have sinned against the Lord. Ẹ já pe Jésù yìí o. Olúwa dáríjì mí. Mo tọ̀ ọ́ wá, Olúwa dáríjì mí. Ọlọ́run, mo tọ̀ ọ́ wá, Olúwa dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. Àá ma aria asakunta yada. Lè kàtóríà makusa kumblega. Ẹ já pe orúkọ Jésù bí ta wà sẹ́. Ọlọ́run dárí àṣírí mi jì mí. In every areas of life that I have sinned against you. Ìwọ ẹ̀jẹ̀ Jésù èyí tí ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù gbogbo èèyàn. Ìwọ ẹ̀jẹ̀ Jésù èyí tí ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my sins, O God. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Cleanse me from every iniquity of my heart. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ kí n rí ìyanu rẹ̀. That will not allow me to experience your glory. Èyí tí ò jẹ́ kí o fara rẹ̀ hàn mí. Èyí tí ò fi ní gbóhùn ẹkún mi. Ẹnìkan porúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run dáríjì mi. Gbogbo àṣírí mi. Èmi ẹlẹ́ṣẹ̀, mo tún tọ̀ ọ́ wá o. Father, forgive me all my sin. Èmi ẹlẹ́ṣẹ̀, mo tún tọ̀ ọ́ wá o. Ẹ jẹ́ á gbà á ládùúà. Èmi ẹlẹ́ṣẹ̀, mo tún tọ̀ ọ́ wá o. Ẹlẹ́ṣẹ̀ ni mí. I have sinned against you, God. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Somebody lift a voice and say to him, èmi ẹlẹ́ṣẹ̀ yìí, Olúwa dáríjì mí. Ẹ jẹ́ á porúkọ Jésù. Èmi ẹlẹ́ṣẹ̀ rèé o. Ẹ̀mí mímọ́ dáríjì mí. Forgive me all my sin. Wash me. Cleanse me from all my trespasses. Lift your voice and say to him, Olúwa dárí àṣírí mi jì mí. Ó yá, ó yá, ó yá, ó yá. Makaparoso totolekelebo. Makali makusokotolegaba. Ẹ jẹ́ á gbà ládùúà. Lord, forgive me my sin. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Ó yá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sins, O God. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Cleanse me from all my sin. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá, ẹ jẹ́ á gbà ládùúà. That the blood of Jesus wash away every sin. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ pe orúkọ Jésù. Ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus sanctify us. Oh God, let the blood of Jesus. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo àbàwọ́n rẹ́. Ẹ pe orúkọ Jésù. Manangaba oso tó kayaba. Ẹ jẹ́ á gbà ládùúà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀ wá. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Makaili makaparusate. Ẹnìkan pe orúkọ Jésù mi tó wà. Ó yá, Olúwa, wo ẹ̀ṣẹ̀ mi lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. That's the main thing. Wípé kí Ọlọ́run dáríjì yẹn nìkan níbi ká béèrè fún bọ̀, kí Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ láti yàǹda rẹ̀ gbogbo ohun tí ò jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run. All those things that's in our life that will not allow us to do the will of God. Gbogbo ohun tí ò fi àyè gbà wá láti ṣe ìfẹ́ Jésù yìí, ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà lọ́wọ́ mi. Ẹ sọ mí di ẹni tuntun. Ẹ sọ mí di ẹni ẹ̀dá tuntun. Ẹ̀mí rẹ kó wọnú ayé mi. The spirit of you enter into my life. The spirit of you enter into my heart. Ẹ jẹ́ gbàládùá that the spirit of God to come upon us. That the spirit of God makaparosoko palagaba. Ẹ jẹ́ gbàládùá kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wọnú ayé wa. That the spirit of him to fill our heart. Láti wọnú ọkàn wa lọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ní orúkọ Jésù. Ẹ̀mí rẹ̀ kó wọnú mi lọ. Ẹ̀mí rẹ̀ kó wọnú ayé mi. Ní orúkọ Jésù. Ẹ̀mí rẹ̀ kó wọnú ayé mi. Somebody pray that the Spirit of God to enter into our heart. That the Spirit of God, ah, makasekete yaba. Ẹnìkan gbà ládùúà orúkọ Jésù. That the Spirit of God to fill our heart. Ẹ̀jẹ̀ Jésù, makali makushekelebo. Ẹ̀jẹ̀ Jésù, wọnú ọkàn mi lọ. Ó yá, Olúwa, gbé mi wọ̀. Fill my heart. Ẹ pé orúkọ Jésù. Fill my life. Ẹ̀jẹ̀ Jésù, makali masuko koriaba. Ẹ̀jẹ̀ gba, ẹ pé orúkọ Jésù. Ẹ̀mí rẹ kó wọnú mi o. Ẹ̀mí rẹ kó wọnú ayé mi o. Ẹ̀mí rẹ kó wọnú ayé mi o. Let the Spirit of God fill my heart. Ẹ̀jẹ̀ pé orúkọ that the Spirit of the living God to come upon you, láti gbàkóso ọkàn wa, to begin to lead us, láti bẹ̀rẹ̀ sí darí ayé wa ní orúkọ Jésù. Ẹ̀mí rẹ kó bẹ̀rẹ̀ sí ṣàkóso ọkàn mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àmàkáìlì máa sí dàbà. Ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ṣàkóso ọkàn rẹ. Ẹ orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tí ń yàǹda fún Ọlọ́run, that surrender to you, that surrender to the will of God, that surrender to the Spirit of God, ní orúkọ Jésù. Ẹ̀mí tí ń yàǹda ní orúkọ Ọlọ́run fún mi lónìí. Let my heart in the name of yield to you, O God. Ọkàn mi kó fẹ́ ọ, kó fẹ́ ọ ju ohunkóhun lọ ní orúkọ Jésù. Ọkàn mi kó tẹríba fún ọ at all time. Ọkàn mi kó fẹ́ ọ. Somebody pray that the Spirit of God to yield to him in the name of Jesus. That the Spirit of God to yield to him. Ọkàn mi kó yọ̀ǹda fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ Jésù. Agbá Ọlọ́run wọnú ọkàn mi wá lórúkọ Jésù. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Ó bà lé Jésù. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mi máa wá wọnú mi. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mi máa wá wọnú mi. Àdàbà ọ̀run, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mi máa wá wọnú mi. Àdàbà ọ̀run o, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Óyá, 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 óyá. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi ayé o. Ẹ̀mí mi máa wá wọnú mi. Ẹ pọ orúkọ Jésù. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ sínú ayé mi o. Ẹ má gbé ayé mi wọ̀. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Kí àdàbà ọ̀run kó wọlé wá. Ẹ̀mí Ọlọ́run kó wọnú wá. Ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Ẹ̀mí Ọlọ́run ló máa jẹ́ kí ohun tó fẹ́ ṣe yẹn kó ṣeé ṣe. Ohun tí ẹ̀mí Ọlọ́run máa jẹ́ kó tó tí ó ra ayé ẹ lọ́wọ́ sí nìyẹn o.
Èyí tó fi àyè gbọ́ ohun tó ń lé yẹn, tó fẹ́ gbà yẹn, ẹ̀mí mímọ́ yẹn ni ó wọnú ayé ẹ tí ó jẹ́ kó wá ṣeé ṣe. Àdàbà ọ̀run, gbé mi wọ̀. Ìfẹ́ Ọlọ́run yẹn gan o, ẹ̀mí ọ̀run yẹn ni ó ràn ọ́ lọ́wọ́ láti lè ṣe ohun tí Ọlọ́run béèrè. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àdàbà ọ̀run, ìwọ agbára ẹ̀mí mímọ́, ó yá, wọnú ayé mi wá, ẹ gbé mi wọ̀. Agbára tí máa ń dábì para sórí orí bí, agbára tí máa ń yí ibi dànù, agbára tí ò ṣe wò lójú, agbára tí ò ṣe fọwọ́ kàn, àyàkàtà yá bàgàbà, tọmọtọmọ tọmọtọmọ, tilé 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 tilé, àdàbà ọ̀run, gbé mi wọ̀. Ìkàbàràdó kàpẹ́lìà, bó ṣe gbé Jésù wọ̀, máa tó tóliàbà ní kàtàtàtà, agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni bàbá kúnnú mi. Ó porúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀mí rẹ lónìí. Elia mako satayaba makoria makusetelebo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀ á sọ pé, "Pásítọ̀, èwo ló ń sọ?" Mo ń sọ̀rọ̀ ìwé ìgbélú. Mo sọ pé kọ́lọ́run fún mi lẹ́mìí. Ṣé ẹ̀mí mo fẹ́ jẹ ni? Ìwé ìgbélú yẹn ò lè bọ́ sí àgbà tí ẹ̀mí Ọlọ́run bá wọnú ayé ẹni yẹn wá. Torí nípa ọ̀rọ̀ ẹnu kò lè, ọ̀rọ̀ lásán kò lè lé ẹ̀mí òkùnkùn kúrò, àfi agbára Ọlọ́run. Àṣeyọrí ò lè bọ́ sí àfi kí agbára kan wọlé wá. Tó yẹ pé nípa tí ọ̀rọ̀ ara lásán kò lè ṣeé ṣe o, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ o. Ẹni á kọ̀ wá bákan ni o. Àgbà kan tí agbára yẹn tó ju agbára tí ń dì ọ́ lọ́wọ́ mú bá wọlé wá, àfi agbára tí ó mú ìgbà àtàkókò yí padà fún ọ. Òun náà ní agbára Ọlọ́run is very crucial, is very important in our life. Ah, ah, pastor, ọ̀rọ̀ owó ni mò ń sọ náà. Iye ẹlòmíì ò ní ṣí láti ní òye, láti ní nǹkan tó yẹ kó ṣe láti lówó láyé, àfi tágbára Ọlọ́run bá wọlé wá. Is the actual thing that will come into our life that will open the doors of those things that you are praying to God. Òun ni ó ṣílẹ̀kùn, òun ló ń la ọ̀nà. Agbára ẹni ó wọ inú wọnú ayé rẹ, èyí tí a wá la ọ̀nà tí ohun tó ń béèrè tá a fi tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ̀mí máa ń gbé èèyàn débi ire láyé, agbéni débi ire ni. Ayi makali masaida. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, wọnú mi, wọnú ayé mi o, kí ṣe èmi lè bọ́ sí fún mi ní orúkọ Jésù, kí ìṣe mi lè ṣojú mi, kí àwọn ọmọ mi lè gba àtúnṣe. Somebody pray for that power to come upon you right now. Rabagabagabagaba, kó o lè tàtà jèrè láyé, kó o má bàa ṣòwò ṣọ́ọ̀tì mọ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Àgbà tí ń gbẹ̀tọ́ ẹni fún ni, màkàílì màkàílì àbá, àgbà tí máa mú ẹ̀mí ẹni gùn ni, ìgòrí àmàkábà, àgbà tí ń lé àìsàn jáde nínú àgọ́ ara. Ó yá, agbára Ọlọ́run, ó yá, wọnú ayé mi, ó yá, wọnú iṣẹ́ mi, ó yá, wọnú ilé mi, ó yá, wọnú ọkàn mi lọ. Somebody pray ní orúkọ Jésù. Ask for that power to come. Ask for that power to come upon your life ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí agbára rẹ bà lé ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo gbójú mi sókè sí ọ. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run ò ṣe é mú, Ọlọ́run ò ṣe é bá jà, Ọlọ́run ju èèyàn lọ o. Kó ṣe kò ṣe, Ọlọ́run ni ó jẹ́ o. Bẹ́ẹ̀ ká mọ̀ yẹn o. Ó ṣe kò ṣe, Ọlọ́run ni, because Ọlọ́run ni ó máa jẹ́. Hallelujah. Tiwa ló wá máa kù. Ẹ wá pe orúkọ Jésù. Ibi tí àánú wa ti wọlé wá nìyẹn, pé kó ṣàánú fún ọ. Ó lè ṣe tó bá wù, tí ò ṣe kò sí. Àwọn Hébérù, they came to conclusion, the three Hebrew came to conclusion in their heart that tó bá gbà wá, that is tendency, if God choose to save them, he will save them, but if it's not, if he choose not to, but let it be in the record of you people that will never bow to your idol. Ṣùgbọ́n Ọlọ́run pinnu, Ọlọ́run ṣe fún wọn. Ẹ wá pe orúkọ Jésù. Ọlọ́run lónìí, maila abrado kapelia, ṣàánú fún mi. Ó dà kó gbà ọ́ lọ́wọ́ ìyà yẹn, ó dà kó gba ayé ẹ lọ́wọ́ òṣì yẹn, ó dà kó gba ayé ọmọ rẹ lọ́wọ́ ẹ̀gàn yẹn. Gbogbo ìyẹn, pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ìwọ Ọlọ́run àánú, ṣàánú fún ayé mi. Ọlọ́run àánú, ṣàánú lórí ilé mi. Gbogbo ìyẹn, pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi.
Ẹ ṣe fún mi. Olúwa, ẹ ṣàánú fún mi. Ẹ ṣe fún mi. Ní orúkọ Jésù, Olúwa, ẹ ṣàánú fún mi. Ẹ ṣe fún mi. Ẹ ṣe fún mi kẹ́ ẹ fún mi láṣeyọrí láyé. Ẹ ṣe fún mi ní orúkọ Jésù kẹ́ ẹ lànà àbáyọ kò mí. Ẹ ṣe fún mi kí ọkàn tèmi náà balẹ̀. Gbogbo ìyẹn pé orúkọ Jésù mi tẹ wàṣẹ́ pé kí Ọlọ́run kó ṣe fún ọ, pé kó ṣàánú fún ọ, pé kí Ọlọ́run kó ṣe fún ọ, pé kó lànà àbáyọ kò ọ. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Àánú rẹ ni mo béèrè fún. Àánú rẹ ni mo ké pè o. Ọlọ́run, mo tọ̀ ọ́ wá fún àánú rẹ ni. Gbogbo èèyàn pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. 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 Ṣàánú fáyé mi. Ṣàánú fáyé mi. Ṣàánú fún ọ̀nà mi. Ṣàánú fún ayé ọmọ mi. Ṣàánú lórí iṣẹ́ mi. Ṣàánú lórí ìdáwọ́lé mi. Ẹnìkan gbà á ní orúkọ Jésù. Ayé mi yìí, ó nílò àánú rẹ. Ayé ọmọ mi yìí, ó nílò àánú rẹ. Iṣẹ́ mi yìí, ó nílò àánú rẹ. Ẹnìkan gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Lórúkọ Jésù, ojú ò gbúdọ̀ tì ọ́. Ní orúkọ Jésù, ayé ò gbúdọ̀ yọ ọ́. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ìdáwọ́lé mi wá. Olúwa, ṣàánú fún mi. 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 Kẹ́ gbé orí mi òkè. Olúwa, ṣàánú fún mi. Kẹ́ lànà àbáyọ kò mí. Olúwa, ṣàánú fún mi. Lórúkọ Jésù, ẹ ṣàánú fún mi. Màkà pàtàkàtà, kẹ́ ràn mí lọ́wọ́. Olúwa, ṣàánú fún mi. Lórúkọ Jésù, kẹ́ lànà àbáyọ. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, kí ọwọ́ wọn kó tẹrí láyé. Ẹnìkan gbà á, kó Olúwa kó ṣàánú fún yín. Ó yẹ ráàánú gbà. Gbogbo èèyàn yìí, ẹ ráàánú gbà. Gbogbo èèyàn yìí, ẹ ráàánú gbà ní orúkọ Jésù. Àánú kó wọlé tọ̀ yín wá lórí ọmọ ni. Kólúwa kó ṣàánú fún yín, kó nomijé nù lórúkọ Jésù. Olúwa kó ṣàánú fún yín, kó bà gbogbo ìmọ̀ òkùnkùn jẹ́, gbogbo ètí àbá ẹni ẹ̀jẹ̀, àwọn ẹni ẹ̀jẹ̀ ènìyàn, àwọn ẹni ẹ̀ka ènìyàn lórí ayé yín, kó bẹ̀ sí di asán. Kólúwa kó ṣàánú fún yín lórúkọ Jésù. Ó yẹ ráàánú gbà. Èyí ni èèwọ̀ ó ṣàánú fún àwọn tó ń wò ó ṣàánú fún ní orúkọ Jésù. Múnú àwọn tí Ọlọ́run ó ṣàánú fún lórúkọ Jésù, kó ka yí ẹ mọ́ wọn. Mo ní kí àwọn nínú àwọn tí Ọlọ́run yóò wo, tó fi àánú wo ayé wọn. Ó màkàlì máa ṣàìrà àìlè máa kórè máa sídìí bàkàyà lórúkọ Jésù. Màkà pàtóríà gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nígbà tí Pétérù, tí Jésù sọ nípa tiẹ̀ fún Pétérù pé ohun tí ó jẹ́ ìpín rẹ̀ rèé, pé ìgbà tó bá dàgbà o, wọ́n á wọ́ ẹ lọ bìkan tí ò ní lọ o. Ó wá béèrè lọ́wọ́ Jésù pé, "What about this very young ẹni eléyìí nǹkan?" Jésù sọ pé tó bá wù òun, òun lè dá sí tóun ó fi dé. That mean it's not about what I said to you, Peter, but is I determined that òun lòun ló máa ń rò ó, kò ń ṣèyàn. Ọlọ́run ló máa ń ro nǹkan. Ohun tó bá wù Ọlọ́run ló máa ṣe, ṣùgbọ́n aláàánú ni. Lórúkọ Jésù, mo ní kí Olúwa kó fi ayé yín dára rere o. Kò sí ohun tó ṣẹlẹ̀ láyé tí Ọlọ́run ò rí. Gbà ẹ̀yin Ọlọ́run ní kí ni ẹ̀ bá ti ṣẹlẹ̀, kò mọ̀ ní ó ti sùn lọ. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kì í sùn, kì í tòògbé. Ọlọ́run ò kì í ṣe èèyàn. God is a spirit. Ká ní èèyàn ní á ti ya wèrè. Ẹni tí ò kì í sùn, ah, nǹkan ti dé o. Tí oorun bá ti kú níwájú èèyàn, ah, nǹkan dé. Ṣùgbọ́n Ọlọ́run látijọ́ yìí kò ń sùn, kò ń tòògbé. So it's a spirit. Ọlọ́run ẹ̀mí ni Ọlọ́run. Bíbélì pé ẹ̀mí ni Ọlọ́run. God is a spirit. Hallelujah. He is not a human being. Ó dá wa ní àwòrán ara rẹ̀, kò mí pé ó ní apá, ó lẹ́sẹ̀ o. Kò yẹ pé Ọlọ́run ní apá, ó lẹ́sẹ̀ o, pé Ọlọ́run dáyàn ní àwòrán ara rẹ̀. Remember, man himself is a spirit being that live inside the body. Ìyẹn gangan ẹni ẹ̀mí lèèyàn, ṣùgbọ́n he used the body to communicate in this world. In this world, nínú ayé yìí, we use the body to relate to each other.
Hallelujah. But you are a spirit being. The Bible told us the Spirit of God has made me. The breath of God has given me life. Hallelujah. When the spirit departs from a man, the body fall to the ground and nothing again. The spirit makes the body to move. So God is a spirit. God is not a man. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú wo ọ̀rọ̀ ayé mi lónìí. Ẹ má jòjó tì mí. Olúwa, fi àánú wo ọ̀rọ̀ mi lónìí. Má jẹ́ bí ọ̀tá ṣe rò kó ṣẹ lórí ayé mi. Ọ̀tá ń rò, wọ́n ń lùlù bànújẹ́ yẹn, kò gbúdọ̀ dùn ún. Ọ̀tá rò pé kó dàrú, ọ̀tá rò pé kó sunkún. Ẹ fi àánú gbà mí lọ́wọ́ ipá àwọn ẹni òkùnkùn. Olúwa, fi àánú gbà mí, má wò mí ràn, má jẹ́ ń jìyà mọ́. Ayi makali masida bakata. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Má wò mí níran. Má tó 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 kó tó kó tekelebọ. Má so tó kó tó kó tó kábà. Má wo ayé ọmọ mi, ìrìn àjò mi ò gbúdọ̀ dàrú o. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Masika tata tẹtẹ. Makapa tó tó tó. Mo ní wàá ràn mí lọ́wọ́. Mo ní wàá ràn iṣẹ́ mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó yá o. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Lórí ilé, lórí ayé àwọn èèyàn yìí, lórí ilé wọn o, lórí ọmọ wọn gbogbo, lórí ẹ̀bẹ̀ wọn sẹ́. Olódùmarè, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé wọn ni mò ń béèrè. Ojú kó tọ̀tá lórí ayé wọn ni mò ń sọ. Gbèròǹgbà rere kó wá sí ìmúṣẹ lórí ayé wọn ni. Kọ́nà àbáyọ kó là kankan. Ó yá, wá ràn mí lọ́wọ́, Ọlọ́run mi. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó yá, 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 wá ràn mí lọ́wọ́. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run, wá ràn mí lọ́wọ́, Ọlọ́run mi. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Iṣẹ́ rẹ o, iṣẹ́ agbára, iṣẹ́ ìwòsàn nínú ayé àwọn èèyàn yìí, iṣẹ́ ìtúsílẹ̀ nínú ilé wọn, iṣẹ́ àṣeyọrí nínú ayé ọmọ gbogbo, iṣẹ́ ìbùkún lórí iṣẹ́ wọn, iṣẹ́ àlàáfíà nínú agbo ara wọn sẹ́. Olódùmarè, wá ràn mí lọ́wọ́ nínú ọdún yìí. Ó yá, ó yá o, wá ràn mí lọ́wọ́, bàbá. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ó yá, ó yá, ó yá, ó yá, wá ràn mí lọ́wọ́, bàbá. Wá ràn mí lọ́wọ́ o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó yá, gbàdúrà. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Èdùmàrè, gbéṣẹ́. Kábíyèsí Rahili amakoto rí amakoto ìrìàndà ya gàdàgàbàgàbàgàbà ìkèrè àbà gbogbo ẹ. Ó yá, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ẹ béèrè fún Ọlọ́run, ràn mí lọ́wọ́, gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi, iṣẹ́ tí ó mú omijé mi, tí ó nu omijé mi nù, iṣẹ́ rẹ tí ó sọ mí di aláyọ̀ láyé. Gbogbo yẹn, porúkọ Jésù sẹ́. Ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ Ọlọ́run o. Kó fi ìrànlọ́wọ́ yẹn fún ayé rẹ ni. Ọba tó ràn Bátíméù lọ́wọ́, àá tó gbà lọ́wọ́ ìfọ́jú ayé. Ó yá, ó yá, yẹ ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ẹ gbéṣẹ́ rẹ nínú ayé mi, iṣẹ́ tí ó sọ ọ́ di aláṣeyọrí. Ó yá, màkàrí àmàkùsàtàyàbà. Ẹ porúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, gbé iṣẹ́ rẹ dìde nínú ilé mi.
Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́, pé kí ẹni máa Ísírẹ́lì kó gbé iṣẹ́ rẹ dìde, kó gbé iṣẹ́ rẹ dìde nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, gbé iṣẹ́ rẹ dìde. Ọ̀nà àbáyọ kó là kó ayé àwọn èèyàn yìí. Ẹ gbà ládùúà, ọ̀nà àbáyọ kó là kó ọ lórúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ọ̀nà eré kó sílẹ̀ fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Makaili masaida lè pori amakitelebo. Somebody pray that prayer. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Ẹ fún mi ní àṣeyọrí ní ọdún yìí ní orúkọ Jésù. Ẹ fún mi ní àṣeyọrí ní ọdún yìí. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ porúkọ gbogbo igi ìdábùú àti gbogbo igi ìdènà, gbogbo irúgbìn òkùnkùn lórí ẹ̀bẹ̀ mi. Olúwa, bẹ̀ sí fàtú gbogbo ohun tó ń béèrè tí agbára tó ní kò ní bọ́ sí. Ẹ porúkọ Jésù, gbogbo èèyàn, gbogbo igi ìdábùú, gbogbo igi ìdènà ní ìrìn àjò ayé mi, parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù kí gbogbo igi ìdábùú, gbogbo igi ìdènà lórí ayé mi lónìí, gbogbo tó ń dí ayé ọmọ mi lọ́wọ́, gbogbo tó ń dè mí lọ́nà lórí ẹ̀bẹ̀ mi, ohun tó ń sọ látijọ́ yẹn, ohun tó ń wí látijọ́ yẹn, gbogbo tó ní kò ní bọ́ sí, ohun tó dúró síwájú ayé mi tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára, ohun tó dúró sí ọ̀nà mi tí ò fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ, ìwọ gbogbo igi ìdábùú, ìwọ agbára ìdènà ní ìrìn àjò ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ pòórá, ẹ sọ dàdúà. Let every hindrances and obstacle that's in your way vanish this morning. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ìdí ìwọ, ìwọ ìdènà ní ìrìn àjò ayé mi, ó yá pòórá o, ó yá pòórá o, ó yá pòórá o. Orúkọ Jésù. Let every blockage, let every hindrances over my prayers, over my requests, ní orúkọ Jésù, gbogbo tó ń dí àdúrà mi lọ́wọ́, gbogbo tó ń dí ẹ̀bẹ̀ mi lọ́wọ́, gbogbo tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọmọ Ọlọ́run, lanu ó gbàdúrà. Olúwa lé ní orúkọ Jésù, ẹ mú ìdíwọ́ kúrò ní ayé mi lórí ẹ̀bẹ̀ mi, over my request. Ẹ mú ìdènà kúrò ní ọ̀nà mi, gbogbo igi ìdíwọ́, gbogbo igi ìdábù ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo tó ń dire mi lọ́wọ́, gbogbo tó ń dire mi lọ́wọ́, gbogbo tó ń jíire gbé, ní orúkọ Jésù, ó yẹ mú kúrò ní ọ̀nà mi, ẹ mú kúrò ní ayé mi, ẹ mú kúrò lórí iṣẹ́ mi, ẹ mú kúrò nínú ilé mi, ẹ mú kúrò ní orúkọ Jésù. Gbogbo ìdíwọ́, gbogbo ìdènà nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, ẹ mú kúrò ní orúkọ Jésù, ẹ mú kúrò lórúkọ Jésù, ẹ mú kúrò. Gbogbo ìdíwọ́, gbogbo ìdènà nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, màkàbàrò sẹ́kótólà, Olúwa, mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pọ orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ èèyàn èyí tí a sọ lójú àlá, gbogbo ọ̀rọ̀ èèyàn tá a sọ sínú ayé mi èyí tó lòdì fún ògo, lójú àlá ni, lójú ayé ló ti sọ ni, nínú ìmọ̀ òkùnkùn ni, gbogbo ọ̀rọ̀ tí a sọ. Remember, the word ọ̀rọ̀ is a spirit itself. That's what the Bible says, the power of life and tongue is in your mouth. Life and death is in your mouth. That means ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ kì í ṣe ordinary ọ̀rọ̀ tí èèyàn máa ń sọ yẹn o, ẹ̀mí lọ̀rọ̀ tí èèyàn bá ń sọ. That's what the Bible says, that you should tell your mouth, kí èèyàn mọ nǹkan tí èèyàn á sọ. Hallelujah. Ẹ wá porúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tá a sọ sórí ayé mi ẹ o nínú lójú àlá, ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tó lòdì nínú ìmọ̀ òkùnkùn ní, gbogbo ọ̀rọ̀ májẹ̀mú lórí ayé mi, ẹ̀jẹ̀ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ọ̀rọ̀ tó lòdì lórí ayé mi, lórí ọmọ mi o, lórúkọ Jésù, every contrary word over your life, ní orúkọ Jésù, makapata kapatakapa repotoketeketeke rapatoketekeba. Ẹgbàládùá, gbogbo ọ̀rọ̀ tó ń ṣiṣẹ́ nú ayé mi, gbogbo ọ̀rọ̀ tó ń ṣiṣẹ́ lórí iṣẹ́ mi èyí tó lòdì, gbogbo ọ̀rọ̀ tó ń ṣiṣẹ́ lórí ayé àwọn ọmọ mi èyí tó lòdì, ó yá bàjẹ́ lónìí, ó yá parẹ́, pòórá, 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 pòórá. Gbàládùá, gbogbo ọ̀rọ̀ tó lòdì èyí tí ayé sọ sórí ayé rẹ, gbogbo ọ̀rọ̀ tó lòdì Èyí tí ayé sọ sórí iṣẹ́ mi, gbogbo ọ̀rọ̀ tó lòdì èyí tí ayé sọ nínú ayé ọmọ rẹ, gbogbo ọ̀rọ̀ òdì ní orúkọ Jésù. Every contrary voice, every contrary words in the name of Jesus in my life. Èyí tá a ti sọ kán tó bí ọ ni o, èyí tá a sọ nígbà tó bí ọ ni o, ní orúkọ Jésù. Èyí tó ń ṣiṣẹ́ ní orúkọ Jésù, èyí tí ń bá ayé rẹ rìnrìn àjò, gbogbo ọ̀rọ̀ tó lòdì ní àyíká mi àtàyídà, èyí tí ò fẹ́ gbáre mi láyè, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Ask the Lord. Negative voice èyí tí wọ́n gan ti sọ lórí ara rẹ ní ìgbà ìmọ̀ ni, ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ lórí ìwọ gan tó lè tó sọ, èyí tí ọ̀tá mú dání fún ọ, ayé agabagaba ayélujára, ọ̀run parẹ́ o, ọ̀run yí dànù, ọ̀run yí dànù lábẹ́ májẹ̀mú ọ̀rọ̀ rẹ. Olúwa yí dànù ní orúkọ Jésù. Ọ̀rọ̀ gan tí wọ́n náà sọ fún ara rẹ, màkàpá torí àbá màtótì, èyí tí ọ̀tá mú dání, èyí tí Sátánì mú dání, ní orúkọ Jésù, èyí tí ń ṣiṣẹ́ lórí ayé mi, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Mo dẹni ìdáláre o ní orúkọ Jésù. Ó dẹni ìṣelógo màkàpẹ́lìàbà lẹ́kẹ̀tẹ̀lìbà ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Gbogbo ọ̀rọ̀ ọ̀tá lórí ayé ẹ lónìí, gbogbo ọ̀rọ̀ òdì nínú ilé rẹ lórí ayé ọmọ rẹ, Ọlọ́run yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù. Gbogbo ọ̀rọ̀ tó lòdì ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, Olúwa yí dànù ní orúkọ Jésù. Olúwa yí dànù ní orúkọ Jésù. Olúwa yí dànù gbogbo ọ̀rọ̀ ìkà, gbogbo ọ̀rọ̀ àwọn ẹni ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tí ọ̀tá dì mú lórí ayé rẹ, lórí ìrìn àjò rẹ lónìí, nínú ayé ọmọ, lórí iṣẹ́ rẹ, Olúwa yí dànù. Agbára jíǹde yí dànù. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ó di asán o, ó bàjẹ́ lónìí. Agbára rẹ lórí ayé ẹ di asán, agbára rẹ lórí ayé rẹ di asán. Gbogbo ọ̀rọ̀ tá a rán sí ọ èyí tó lòdì, gbogbo ọ̀rọ̀ tí agbára òkùnkùn rán jáde, àkàtàkà, èyí tí ọ̀tá sọ nínú ìmọ̀ òkùnkùn ni, ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ẹni ìka ènìyàn lórí ayé rẹ lónìí, Olúwa yí dànù, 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 Olúwa yí dànù. Gbogbo ọ̀rọ̀ òkùnkùn ó bàjẹ́, gbogbo ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ó bàjẹ́, gbogbo ọ̀rọ̀ òkùnkùn lórí ayé rẹ ó di asán, ó di asán, ó di asán, ó di asán lábẹ́ májẹ̀mú ọ̀tá. Olúwa tú ọ sílẹ̀ lábẹ́ májẹ̀mú òkùnkùn. Olúwa tú ọ sílẹ̀ lábẹ́ májẹ̀mú ọ̀tá. Olúwa tú ọ sílẹ̀ lábẹ́ májẹ̀mú òkùnkùn. Olúwa tú ọ sílẹ̀ lábẹ́ májẹ̀mú ọ̀tá. Olúwa tú ọ sílẹ̀ lábẹ́ ọ̀rọ̀ yẹn. Olúwa gbọ́ ọ lábẹ́ ọ̀rọ̀ yẹn. Olúwa gba iṣẹ́ rẹ lábẹ́ ọ̀rọ̀ yẹn. Olúwa gba ayé ọmọ rẹ lábẹ́ ọ̀rọ̀ yẹn. Olúwa gbọ́, Olúwa tú ọ sílẹ̀. Ó já ìdè yẹn, ó já ìdè yẹn, ó já ìdè yẹn lágọ̀ọ́ ara rẹ. Ó já ìdè yẹn nínú ayé rẹ. Ó já ìdè yẹn lágọ̀ọ́ ara rẹ. Ó já ìdè yẹn nínú ayé rẹ. Ó já ìdè yẹn nínú àgọ́ ara rẹ. Ó já gbogbo ìdè, ó já gbogbo ìdè. Olúwa já, Olúwa já, Olúwa já nínú àgọ́ ara rẹ. Ó já ìdè, já ìdè rẹ, já, ó já, ó já lórúkọ Jésù. Ó já. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣe ohun ayọ̀ fún mi. Ẹ rántí pé ká tó mọ̀, wàá tún wọnú oṣù tó ń bọ̀. Ká tó mọ̀, ọdún yìí ti parí nìyẹn. Ọjọ́ ń lọ bẹ́ẹ̀, lọ́jọ́ ò sì dúró dèèyàn. Kò bá dáa kárí ọjọ́ máa ń dúró dèèyàn ni, ká kò bá dáa díẹ̀, ṣùgbọ́n ọjọ́ ò ń dúró dèèyàn. Ohun àti ìfún mi ọ̀pọ̀ ẹ jẹ́ kí n dúró díẹ̀, ó ti ọjọ́ lọ́nu. Ohun téèyàn ò rí gbà lénìí, èní ò dúró dolúwẹ́ o, kó tó mọ̀ ó ti dọ̀la. Èní kò dúró dèèyàn, kó tó mọ̀ pẹ́rẹ́, kó tó mọ̀ ó ti ń pè lọ́la, ó ti dọ̀lẹ̀, ilẹ̀ ti mọ́. Bá mi tí ì rí kíní yẹn, kò ń dúró dèèyàn. Kọ́lọ́run kó gba ìgbà padà fún ọ ní. Bẹ́ẹ̀ ni gbogbo tó yẹ kó ti ní tó ò tí ì ní, Ọlọ́run ti ń ra ìgbà padà fún ayé ẹni. Ọlọ́run ti ń dá ire padà sínú ayé èèyàn. Gbogbo tó yẹ kó ti dé tó ò dé o, ohun tó yẹ kó ti di àmúṣògo tó ò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, gbogbo ohun tó yẹ kó fi ṣẹwà láyé tí ayé sọ pé ó tì kó jìnnà sí ọ, Ọ̀run kó gbà fún ọ. Ọ̀run kó gbà fún ọ. Ọ̀run kó gbà fún yín. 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 Ó yẹ gbà. Obi tó yẹ kó o ti dé yẹn tó o ti débẹ̀, agbára jíǹde kó gbé ọ lọ́bẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní gbogbo ọwọ́ tó ti gòkè ní orúkọ Jésù, gbogbo ayé tí ó yẹ kí Ọlọ́run ti fà sókè ní orúkọ ìtayé fi ń wọ́lẹ̀, ní orúkọ Jésù, ọ̀run kó fà ọ́ sókè. Agbára jíǹde kó fà ọ́ sókè. Gbogbo iṣẹ́ kó ti di ńlá ní orúkọ tí ò tí ì di ńlá, àyà gàbàgàbà lẹ́ńkórìàbà, ní orúkọ Jésù, agbára jíǹde fà ọ́ sókè. Májẹ̀mú òkùnkùn bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́. Kólúwa kó sọ ọ́ da láyọ̀. Ṣàmì dáadáa. Kólúwa kó sọ ọ́ da láyọ̀ ní orúkọ Jésù. Kólúwa kó sọ ọ́ da láyọ̀ ní orúkọ Jésù. Kólúwa kó sọ ọ́ da láyọ̀ ní orúkọ Jésù. Kí Olúwa kó sọ yín da láyọ̀ ní orúkọ Jésù. Kó fún yín ní ohun rere, kó ṣe ohun rere fún ayé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Olúwa, gba ojú mi lọ́wọ́ omijé o. Olúwa, gbà mí lọ́wọ́ omijé. Anna, ó máa ń sunkún gbogbo ìgbà ni. Kò sígbà tó lọ sí Ṣílò tí ìbànújẹ́ ò ní bá kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kan o, ó máa fayọ̀ kú bẹ́ẹ̀ o. Lénìí nínú àdúrà yìí, Olúwa yóò pàdé ayé ẹ pẹ̀lú ayọ̀. Gbogbo ìgbà tó bá lọ sí Ṣílò, ìbànújẹ́ ni, torí elénìí ní ayé ẹ̀ dúró tì í. Elénìí ní tí ń banú ẹ̀jẹ̀ dúró tì í. Aràn létí, aràn létí ìbànújẹ́ ẹ̀. Gbogbo tó mú ọ rántí ní orúkọ Jésù tí máa mú ọ sunkún, gbogbo tó máa wò èyí tó fún ọ láyọ̀, owó ọjọ́ orí, o láyọ̀ ńgbà tó wọ ọjọ́ orí ẹ, owó ibi tó wà, o láyọ̀, owó ilé ọkọ, o láyọ̀, owó ayé àwọn ọmọ, o tún láyọ̀. Gbogbo tó fún ọ láyọ̀ lórúkọ Jésù ní gbogbo ọ̀nà, ọ̀run yí padà lónìí. Ó yá, gba ayọ̀ rẹ̀. Owó ọdún tó ti ń ṣiṣẹ́, ètò ẹ kó kínú ẹ dùn wá látọdún tí mo ti ń ṣiṣẹ́ yìí o. Ìkà pàtàlì àmàkùsàtàyàbà mẹkọlì àmàkó kàpàtẹ́lìàdà. Owó ayé àwọn ọmọ mẹkọtòrí àmàkísẹ̀kẹtẹ̀, òun tó yẹ kó rẹ́rìn, bàbá mo ṣe fẹ́ sọ ayé àwọn ọmọ yìí sí lórúkọ Jésù. Owó ilé ọkọ, o tún wò pé lájọ tó ti wọlé ọkọ yìí, àìkàtà. O tún wo orílẹ̀-èdè tó wà lájọ tó ti forílẹ̀-èdè lẹ̀, ètò yẹ kó dúpẹ́. O tún wò pé lágbà tí mo ti kú, tí mo ti kú lórílẹ̀-èdè Nàìjíríà, tí mo ti kú lórílẹ̀-èdè mi, ó rí àmì kẹsẹ̀kẹtẹ̀. Gbogbo tó jò láyọ̀, ìkàpà ọjọ́ orí rẹ tó wò, èyí tó tún sunkún bẹ̀ ní orúkọ Jésù, ọ̀run yí padà lónìí. Mo dó nípa agbára májẹ̀mú rẹ̀ àti àṣẹ rẹ̀ lónìí lórúkọ Jésù. Ọ̀run yí padà, ọ̀run yí padà. Olúwa gbójú ẹ lọ́wọ́ omijé o. Olúwa gbójú ẹ lọ́wọ́ omijé o ní orúkọ Jésù. Lọ́wọ́ ohun tó mú ọ sunkún, lọ́wọ́ ohun tó mú ọ ronú lórúkọ Jésù, lọ́wọ́ ohun tó mú ọ banújẹ́, Olúwa gbójú rẹ lónìí lọ́wọ́ omijé. Ọ̀run gbà ọ́ lọ́wọ́ omijé. Ọ̀run gbà ọ́ lọ́wọ́ omijé. Olúwa gbà ọ́ lọ́wọ́ omijé. Olúwa gbà ọ́ o lórúkọ Jésù. Olúwa gba ayé rẹ. Olúwa gba ayé ọmọ rẹ lọ́wọ́ omijé. Olúwa gbọ́ ní orúkọ Jésù lọ́wọ́ omijé. Olúwa gbọ́. From that tears, the Lord deliver you from that tears in the name of Jesus. From that tear, Olúwa gba ayé rẹ, ó gba iṣẹ́ rẹ, ó gba ayé ọmọ rẹ, ó gba ọ̀nà rẹ gbogbo lórúkọ Jésù. Ó yẹ rí ayọ̀ ìgbà. Gbogbo èèyàn yìí, ẹ ti fi Olúwa ṣe bí ìsádi, ẹ ti ké pe Olúwa láàárọ̀ yìí lórúkọ Jésù, ọ̀nà kó là fún yín. Gbogbo èèyàn yìí lórúkọ Jésù, ẹ ti ké pe Olúwa láàárọ̀ yìí. Ayi makaili masaidi makoria, ẹ ti sátọ Olúwa wá, ọ̀nà kó là fún yín. Májẹ̀mú ẹkún ó parẹ́ lónìí. Májẹ̀mú ìbànújẹ́ ó parẹ́. Ohun tó mú ọ sọkún ó di ẹ̀rín. Ah, mẹtẹ́lì amakosata, nípa gbá Ọlọ́run lórúkọ Jésù ti Násárẹ́tì. Àìlì mẹ́kọ́lì mẹ́sáìdà, ohun tó mú ọ bànújẹ́ ó di ayọ̀ fún ọ, ó di ayọ̀ fún ọ. Ò ní dààmú mọ́, ò ní dààmú mọ́ látòní lọ ní orúkọ Jésù. Ìbànújẹ́ ẹ dópin ní orúkọ Jésù. Látòní lọ, ìbànújẹ́ rẹ dópin lórúkọ Jésù. Látòní lọ, ìbànújẹ́ rẹ dópin lórúkọ Jésù. Látòní lọ, ìbànújẹ́ rẹ dópin ní orúkọ Jésù. Ọjọ́ ìbànújẹ́ rẹ dópin, ọjọ́ ìbànújẹ́ rẹ dópin. Olúwa gbà ọ́, Olúwa tú ọ sílẹ̀. Olúwa gbà ọ́, Olúwa tú ọ sílẹ̀. Olúwa gbà ọ́, Olúwa tú ọ sílẹ̀. Májẹ̀mú ẹkún lórí ayé ẹ ó bàjẹ́ lórúkọ Jésù, ó di asán. Ẹ̀mí yín kó gùn, ọwọ́ Olúwa kó kàn ọ́, ọwọ́ Olúwa kó wọ́ ọ rí lórúkọ Jésù. Lẹ ṣe lọ ṣe rere, lọ rí rere gbà lórúkọ Jésù. Ìkọ́ ò ní kọ́ ọ lẹ́sẹ̀ ní orúkọ Jésù. Ò ní sọ ohun rere nù lórúkọ Jésù. Ohun rere rẹ ò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fi oṣù tẹ́ fẹ́ wọ̀ lọ fi Ọlọ́run lọ́wọ́ pé oṣù yìí máa ṣe rere ń bẹ̀ o. Oṣù tó wà níwájú mi yìí máa ṣe rere ń bẹ̀ o. Oṣù tó wà níwájú ayé mi máa ṣe rere ń bẹ̀. Látòní lọ, ire mi bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, ire mi bẹ̀rẹ̀, ire mi tẹ̀ mí lọ́wọ́. Ohun tí mo ti ń wá látijọ́ yìí, ọ̀run gbé fún mi. Ọ̀run gbé fún mi, ọ̀nà là fún ayé mi. Mo ní kó rí bẹ́ẹ̀ fún yín o. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Ọ̀rọ̀ yín kó dayọ̀ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kó rí gẹ́gẹ́ bí ìbéèrè yín. Kọ́lọ́run kó dá yín lóhùn. Kí ọ̀rọ̀ yín kó wá sí ìmúṣẹ o. Ò ní wí lásán. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ya omi ẹ sí mọ́. Kọ́lọ́run kó yí omi ẹ sán. Agbá Ọlọ́run kó wọnú omi lọ. Lórúkọ omi kó mú ìwòsàn wá fún ọ. Kó mú ìmúláradá. Kí àgọ́ ara rẹ kó gba ìyanu. Omi tó gbé dání yẹn, tó bá ráyè gbé, ẹ lọ gbé omi yẹn. Ìwọ tó bá lè ráyè mú omi yẹn, gbé omi yẹn dání. Tó bá ṣe ṣe. Nípa agbára àṣẹ Ọlọ́run, omi yẹn kó mú ìwòsàn fún ọ. Àṣẹ Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Kó fún ọ ní ìmọ̀láradá. Kó fún ọ ní ìwòsàn. Gbogbo tó wà ní àgọ́ ara ètò sápamọ́ ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù lè jáde. Omi yìí kó gbàgbára. Omi gbàgbára. Omi tó gbé lọ́wọ́ yẹn kó gbàgbára. Omi yẹn kó gbàgbára Ọlọ́run. Agbára Ọlọ́run kó mí sí. Agbára Ọlọ́run kó balẹ̀. Lórúkọ Jésù, kó mú ìyanu jáde wá. Lórúkọ Jésù, kó mú ìyanu jáde wá. Ọwọ́ Ọlọ́run kó kan omi yẹn. Lórúkọ Jésù, ó nà án jáde pẹ̀lú ìgbàgbọ́. Lórúkọ ó yá, lọ rí ìyanu yẹn. Lọ rí ìyanu yẹn o. Lórúkọ Jésù, kó gba ìwòsàn ní àgọ́ ara. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí. Eléyìí tó bí, ìkankan ò ní sọnù. Wọ́n á yè, ọkàn á balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Thank you for being here. God bless you. See you in our next prayer. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye. God bless you. Bye bye.